Nígbà tí Bíbélì sọ pé tó bá rí aya fẹ́,
When the Bible says whoever findeth a good Is there no women outside?
ṣé kò sí obìnrin níta ni? Lẹ́nu sọ pé tó bá rí aya fẹ́, ṣé kò sóbìnrin tàbí ẹni tó bá dẹ̀ rí ọkọ gidi náà fẹ́?
That's why he said whoever finds Is there no good female outside? Or anyone that found good husband?
Tí ọkùnrin ní òsì níta?
Is there no good male outside?
Obìnrin pọ̀ níta, ọkùnrin pọ̀ níta.
We have many females outside. Likewise males.
Bí ó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí report nínú census tí wọ́n ṣe last year bí 15 years ago ní Nàìjíríà.
According from the report gotten from the census in Nigeria,
Wọ́n jẹ́ kó yé wa pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ.
we are made to understand that we have more females than males.
Pé obìnrin pọ̀ ju ọkùnrin.
That we have more females than males.
Even more than almost 50 million.
Than 50 million.
Gẹ́gẹ́ bí census tó ṣe last.
According to the census.
So which means obìnrin pọ̀.
Tó túmọ̀ sí pé obìnrin pọ̀.
Ibùn kan káàkiri àgbáyé,
Likewise worldwide, We have more of females.
obìnrin pọ̀ dáadáa. In most continents, in most countries, women are more than men.
Ní gbogbo ìlú, àwọn ọkùnrin pọ̀ ju obìnrin lọ.
Now, when the Bible now says, even find a wife,
Nígbà tí Bíbélì wa sọ pé ẹni tó bá rí ìyàwó, tó ń wá ìyàwó, Kí ló túmọ̀ sí?
finding a wife, what does it mean? Does it mean that we don't have men all over the place?
Ṣé wá túmọ̀ sí pé a ò ní ọkùnrin níbi gbogbo?
The answer is no.
Ara ìdáhùn yẹn jẹ́ Àwọn obìnrin pọ̀.
There are women, there are ladies in different brand and species.
Àwọn obìnrin ọmọdé wà. Bọ́ ní ọ̀tọ̀ tó wọ́n kọ́ ìyàwó.
But now when the Bible now says, ẹni ó túmọ̀ sí wípé ẹni tó bá rí,
Nígbà tí Bíbélì wa sọ wípé that is whoever found it,
ó máa, for you to find it,
pé fún ọ láti wá rí, O ní láti wá.
you must search for it. Yeah. It's not something that you are going to see just like that.
Kò ń ṣe pátá kò lè rí lọ́fẹ̀ẹ́ lófò.
It's not going to be dash.
Kò ń ṣe pé a máa fún wa lọ́fẹ̀ẹ́.
You are going to far to find it.
A máa wá.
You are going to be intentional about it.
A máa wá pẹ̀lú ọkàn.
You have to be determined about it.
A ní láti ṣe ìpinnu láti wá rí.
And that is why I'm starting from here tonight.
Ìdí nìyí tí mo fi máa bẹ̀rẹ̀ bí ìdí báyìí.
For you to find a wife, for you to find a husband, Not just husband.
Fún ọ láti wá ìyàwó. Fún ọ láti wá ọkọ. Kò ń ṣe ọkọ lásán.
There are men all over the place.
A ní ọkùnrin tó pọ̀.
A responsible one.
A ní àwọn tó jẹ́ ojúlówó tí wọ́n ṣe dáadáa.
Not only responsible, because you may be responsible but not godly.
O lè máa ṣojúṣe kó o má ní ìlànà
So it's not about being responsible alone.
Kò ń ṣe pé kó o mọ ojúṣe rẹ nìkan.
It's about being godly.
Kó o tún jẹ́ ẹni Ọlọ́run.
Be a man of values, a man of integrity,
Kó o jẹ́ ẹni tó mọ iyì. Ẹni tó jẹ́ ọkùnrin tó dúró déédéé.
a man of worth, a man of virtues, and so on and so forth.
Ọkùnrin tó ní iyì. Ọkùnrin tó ní ẹ̀yẹ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So, if you are going to find such a man,
Fún ọ láti wá irú ọkùnrin báyìí.
my dear brother and sisters, you have to be intentional about it.
Arákùnrin àti arábìnrin. O ní láti jẹ́ ẹni tó wá tọkàn.
And if you are going to be intentional about it,
Tó bá dẹ̀ fẹ́ jẹ́ kó wá nínú ọkàn rẹ.
you must involve God.
O ní láti jẹ́ kí Ọlọ́run wà pẹ̀lú.
Yeah, you must involve God.
O gbúdọ̀ pe Ọlọ́run kó dá sí.
You must involve God.
O ní láti jẹ́ kí Ọlọ́run kó dá sí.
What God has not ordained, He will not sustain.
Nǹkan tí Ọlọ́run ò fi múlẹ̀ kò lè dúró.
Ìdí ni ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó fi túká lẹ́nu.
That is why we have a lot of people that
Ọ̀pọ̀lọpọ̀ sora wọn pọ̀, Ọlọ́run ò so wọn pọ̀.
Many people join themselves together, but God did not.
Ẹ wo bí?
Look here.
Yeah. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n so ara wọn pọ̀.
Many of people join themselves
Ọlọ́run ò so wọn pọ̀.
but God did not.
Ènìyàn mélòó ni Ọlọ́run so pọ̀?
How many people has God joined together?
Àwọn fẹ́ẹ́ ra wọn ní club
Those that found themselves, they impregnated one another,
tí wọ́n fún ara wọn lóyún. Tí wọ́n dẹ̀ kó tẹ́lẹ̀ lọ kó bá ara wọn lé.
and they went there forget.
Ọlọ́run ò dà wọ́n pọ̀.
God did not join them together.
Àwọn ló dára wọn pọ̀.
They are the ones who joined themselves together.
What God has not ordained, He will not sustain.
Nǹkan tí Ọlọ́run ò fìdí rẹ̀ múlẹ̀ kò lè dúró.
Ohun tí ò bá ti bẹ̀rẹ̀, kò lè continue pẹ̀lú ẹ̀.
What God has not started, it will not continue.
Ìdí nìyẹn ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ ilé lónìí.
That is the reason you see a lot of homes today.
Ó ti dàrú.
They have been scattered.
Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run.
When they want to start, they did not start with God.
Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
When they are about to start, they did not ask God.
Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, wọ́n béèrè, wọ́n fi lọ́.
When they were about to start, they did not involve God.
Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ò sọ pé kó wá dá sí.
When they are about to start, they did not say, "Come and intervene."
Wọ́n ti wá bẹ̀rẹ̀.
And they started already.
Wọ́n ti wá ń ṣe.
Lead, You now get to a stage, You got scattered.
Wọ́n wá débi kan. Ó wá dojúrú. Wọ́n wá rántí pé àwọn lọ́lọ́.
You now remember they have God.
Wọ́n wá padà sọ́dọ̀ Ọlọ́run.
They now went back to God.
My daddy and brothers, it is too late.
Darling brothers and sisters, ó ti pẹ́ jù.
It is too late.
Ó ti pẹ́ jù.
You as a child of God, especially when you are at that junction of getting married or to choose, you must begin with God.
Ìwọ gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin àti obìnrin tó bá wà ní ìkóríta láti wá ọkọ àbí ìyàwó, o ní láti pe Ọlọ́run sí i.
Ó gbọ́dọ̀ fi lé lọ́wọ́.
You must involve God.
Báwo ló ṣe máa fi lọ́wọ́?
How do you do that?
Ìkíní, kó o tó dé age yẹn, ó ti máa gbàdúrà nípa rẹ̀.
One, before you get to that age, you must be praying about it.
Maybe you are 10, you are 12, 13, 14.
10, 13, 14, still schooling, you must have been praying about it that God, when it is time for me to choose, don't let me choose wrongly.
You are still in the school. Wà á ti máa gbàdúrà pé Olúwa, nígbà tó bá tó àkókò fún mi láti yàn, má jẹ́ ṣìyàn, má jẹ́ ṣìmú.
Don't let me choose amiss.
Wà á ti máa gbàdúrà nípa rẹ̀.
You have been praying before that time.
Ìyẹn lọ́wọ́ wá.
That's number one.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ìkóríta tí ọ̀tá dúró sí dè wọ́n.
Because a lot of people, that junction that the devil is waiting for them is a very strong junction.
Listen to me, ìkóríta tó lágbára, ìkóríta àti lọ́kọ, ìkóríta àti níyàwó.
That stage to get husband, the stage of getting married.
Ní ìgbà míì, ọ̀tá yóò sọ pé kí ẹ má lọ sùkúl.
At times the devil will not say for you not to go to school.
Wọ́n à ní sọ pé kó má lọ sùkúl.
They will say they will not go against you.
Wọ́n à ní sọ pé kó má kọ́ṣẹ́.
They will not go against you learning job.
Wàá fi ẹ́ lẹ̀, mọ́ kọ́ṣẹ́ ẹ lọ.
They will leave you. Continue.
Wàá fi ẹ́ lẹ̀, mọ́ lọ sùkúl ẹ lọ.
They will leave you. Continue schooling.
But let me tell you, ipò tó ẹlẹgẹ́ jù
But jẹ́ kí n sọ fún ẹ. That very difficult stage, they wait for somebody.
tí wọ́n máa dúró sí ipò nígbà tí èèyàn bá fẹ́ mú ọkọ rẹ̀,
That stage you're about to get married.
tí èèyàn bá fẹ́ mú ìyàwó.
When you're about to get a wife.
Torí ìdí nìyẹn rẹ̀ ẹlòmíì, òun ẹlòmíì ṣe máa ní delay marriage.
That is why you see some people, you see why some people get delayed.
Lẹ́sìn máa wà delay, bóyá lọ́kùnrin tàbí lóbìnrin, wọn ànílé yẹn pè wọ́n.
They will get delayed. Either male or female. They will not see someone to call them.
Kì í ṣe pé wọ́n fà, kì í ṣe pé wọ́n kàwé, wọn ànílé yẹn pè wọ́n.
Not that they are not beautiful, not that they are not educated. They will not see people to call them.
Wàá bá wọn dà pé bọ́kùnrin ṣe pọ̀ tó yìí, bóbìnrin ṣe pọ̀ tó yìí, bóbìnrin ṣe pọ̀ tó yìí.
They will now keep wondering how much males are. How much females are.
Wọ́n dúró síbẹ̀ dè wọ́n ni, wọ́n àfẹ́ kán rí tiwọn.
They wait for them. They don't want them to get there.
Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan.
And not that alone, many times, many people are not getting being delayed.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹlòmíì ò ní delay marriage. Listen to me, mo fẹ́ kẹ́ ẹ fọkàn sórí tó ń sọ yìí.
I want your mind to be.
Ẹlòmíì ò ní delay marriage, but ó ní wrong marriage.
Some people are not being delayed, but they are married wrongly.
Èwo ló dá ní méjèèjì?
Which one is better?
Delay marriage, wrong marriage.
Is it being delayed or getting married wrong?
Delay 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 dá ju wrong lọ.
The being delayed is better than wrong.
Because tó bá tiẹ̀ wà delay, tó bá get it right, ó máa sáré.
Because even if you are being delayed and you get it right, you will be speed enough to meet up.
But téèyàn bá lọ get it wrong, àti correct ẹ̀ very very expensive.
But once you get it wrong, for it to be corrected, it is very, very expensive.
Tó bá sọ pé ọkọ kan ò dáa, ó ṣe ń jẹ, that's not the solution.
If you say one husband is bad, you change it. Solution kọ́ nìyẹn.
Ẹni tó fẹ́ lọ fẹ́ lọ́kọ́,
The person you want to go and get married to again, do you know how the person will be?
ṣó mọ̀ bó ṣe máa rí? Bí tí problem wà nìyẹn.
That's what the problem is.
Ṣó mọ̀ bó ṣe máa rí?
Do you know how the person is going to be?
Kì í wá tún ṣe bẹ́ẹ̀ nìkan.
Not that alone.
A known devil is better than unknown angel.
Èṣù tá a ti mọ̀ ó dájú áńgẹ́lì tá a ti mọ̀ lọ.
Kì í tún wá ṣe bẹ́ẹ̀ nìkan sà.
Not that alone.
Nísinsìnyí, ó ti wá bímọ.
Now, you now go give birth.
Ó bí ẹyọ kan, ó bí méjì, tàbí mẹ́ta, tàbí kó má tó bẹ́ẹ̀.
You give birth to a child, two children, or three children, or not up to that.
Ìwọ àti ẹni tí ẹjọ́ fẹ́ra yín,
Your spouse, you are no longer together.
ẹ wá fẹ́ra yín mọ́. Now, ó wà bó ṣe wà tẹ́lẹ̀ mọ́.
You are not the same way you were before.
I don't know whether you are together.
Mi mọ̀ bóyá ọkọ̀ wọn wà bí.
Are we still in the house? Kì í ṣe bó ṣe wà ló ṣe wà mọ́.
You are not the same way you were before, either as a male or as a female.
Yálà ọkùnrin tàbí obìnrin. Ó ti ní àwọn ìrírí kan.
You have been experienced.
Ó ti sọ àwọn kankan nù.
You have lost some things.
Ó ti gbádùn àwọn kankan.
You have enjoyed some things.
Bó ṣe rí nìyẹn.
That is how it is.
Ó ti sọ àwọn kankan nù.
You've misplaced some things.
Ó ti rí àwọn kankan.
And now you've gotten some.
Ó ti jìyà àwọn kankan.
You suffered on some things.
Ó ti gbádùn àwọn kankan.
You enjoyed some things.
Experience ẹ ti yàtọ̀.
Your experience is now different.
Status ẹ ti yàtọ̀.
Your status is now different.
Stature rẹ kan ti yàtọ̀.
Your stature is different.
Ó rí bákan náà mọ́.
You are not the same way you were before.
Ó wá sọ pé eléyìí ò dá mọ́.
You now say this one is no longer good.
Jẹ́ kí n lọ mú mi.
Let me go get another one.
That is not the solution.
Ọ̀nà àbáyọ kọ́ nìyẹn.
Nítorí pé ẹni tó tún fẹ́ lọ báyìí, irú èèyàn wo tún ni?
Because the person you want to go and meet again, what is that kind of, who is that kind of person?
Irú èèyàn wo ni? Ó You are exchanging one problem to the other.
Nǹkan tí a ṣe ni pé à ń pààrọ̀ ìṣòro kan sí kan.
Ìdí nìyí, mummy.
This is the reason, mommy.
Ìdí nìyí, ẹ̀yin ọ̀dọ́.
This is the reason, you.
Wo ohun tó bá ń bẹ́ẹ̀ ni kò lẹ̀.
Whatever that will cost you, let it cost you.
Kò sí ẹni tí ó dá ìdúró dè.
There's no one you are waiting for.
Ní ìkóríta àti lọ́kọ.
At that stage of you getting married, at the stage of you getting husband, that is why the Bible says, ẹnikẹ́ni tó bá rí ìyàwó, that is, it is not everyone that will find wife.
Ní ìkóríta àti láya. Ó ní Bíbélì ṣe sọ wípé he who find, which means kì í ṣe gbogbo èèyàn ló máa rí. Àwọn kan wà wọ̀ ní.
Some people find are looking for it, they not.
Àwọn kan rí wọ́n ṣì mú.
Some people will find it, but they will miss it.
Wọ́n máa ṣì mú.
They will get it wrongly.
Iye àwọn tí ò bá ṣì mú yẹn.
It is the amount of people that did not marry wrongly.
Olùbẹ́ẹ̀lì sọ wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n rí ojú rere Ọlọ́run.
Those kind of people have found the favor of God.
Ojú rere Ọlọ́run.
God's favor.
Now, kí ni mo sọ lọ?
What am I talking about?
If you are going to find it, the right person as your spouse, you must be intentional about it.
Tí o bá máa wárí ẹni tó tọ́ fún ọ gẹ́gẹ́ bí ọkọ àbí aya, o ní láti jẹ́ kó wá láti inú ọkàn rẹ.
Yeah, and you must involve God.
O dẹ̀ ní láti jẹ́ kí Ọlọ́run wà pẹ̀lú rẹ
Even from the word go. From the word go.
láti ilẹ̀ wá.
Even when you are not ready for it.
Nígbà tó o tẹ̀ sí ìṣetán fún un.
That's why I said you must be praying about it.
Nítorí o ní láti máa gbàdúrà fún un nípa rẹ̀, nípa ọjọ́ iwájú rẹ̀.
Concerning your future. Now, having said that, how can you also involve God?
Lẹ́yìn tí mo ti sọ gbogbo nǹkan wọ̀nyí, báwo ló ṣe jẹ́ kí Ọlọ́run dá sí i?
Will be to our sisters and brothers in the house.
Look here. Sí àwọn bọ̀dá àti sìsá wa nílé,
And those that are looking, that are listening to me all over the place.
àtàwọn tó ń gbọ́ mi níbi gbogbo.
Listen to me.
Ẹ gbọ́.
Ó kọ́ mọ̀, ó normal, ó lè natural pé
It is normal and natural that
ọkùnrin ló máa kọ́kọ́ lọ bá obìnrin.
it is a male that will approach a female.
Of course, we have some exceptional cases bẹ́ẹ̀.
A ní àwọn ọ̀rọ̀ tó àwọn cases tó yàtọ̀ báyìí.
Díẹ̀ díẹ̀ náà ni tó jẹ́ pé obìnrin ló lọ bá ọkùnrin.
Just little. That it is the female that will approach the male.
Obìnrin lọ bá ọkùnrin.
The female will go to the male.
Arákùnrin, Akin, mo fẹ́ràn ẹ̀.
Man,
Obìnrin ló sọ̀rọ̀ yìí.
it is the female that is talking.
Mo fẹ́ràn ẹ̀. Mo ní fẹ́fẹ́.
And I want to marry you.
Ṣé wàá fẹ́? Obìnrin ló approach mi yẹn o.
It is the female that is approaching the male.
Ó wà, mi ò sọ bí ó sì.
It happens. I'm not saying it does not happen, but it's no more.
Ṣùgbọ́n gbogbo. Àbí ẹ̀ dáhùn. Ó wà o.
It happens.
Àwọn kan wà wọn ọ̀rọ̀ yẹn ṣe o.
There are some people that don't say anybody.
Bó bá ṣe ń lọ lọ sí sọ́ọ̀tù wọn.
There is the way it happens.
So a ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
And we have some people like that.
Ṣùgbọ́n ilé tó kọ́kọ́ jù ní wípé kí ọkùnrin lọ bá obìnrin
But the most common one is that to approach the female to talk.
láti bá sọ̀rọ̀. Now, nígbà tí obìnrin bá lọ bá obìnrin sọ̀rọ̀,
When a male approaches a female,
kò sóbìnrin tó tètè mọ́ gbà náà lójú ẹsẹ̀.
there is no female that will accept easily.
Bó tiẹ̀ máa gbà náà, á kọ́kọ́ pretend.
Even if they will accept, they will first pretend.
Ó kọ́ mọ́.
It's common.
Á kọ́kọ́ pretend.
They will pretend.
I didn't you understand the other sọ.
I don't understand what you're talking about.
Ó fẹ́ sọ òtí ẹ̀yẹ́ mi rárá.
What you're saying, I don't understand.
Ṣé ẹ̀ lè tún sọ?
Can you just repeat?
Ó ti gbọ́ o.
She has heard already.
So kò lè dáhùn lójú ẹsẹ̀ lẹ́yìn.
She cannot answer immediately.
Ó lọ́la.
It is normal.
Torí pé wọn kò fẹ́ kẹ́ fojú alábùkù wo.
Because you don't look at her with
Kò fẹ́ kẹ́ fojú èèyàn tí ò dá wo.
to look her with a bad eye.
Ó ní láti gbé ara ẹ̀ sókè.
She needs to exalt herself.
Ó tó yẹ kó ṣe rèé.
This is what she's supposed to do.
Kò tí ì sọ pé yes.
She hasn't answered yes.
Kó tó sọ pé yes, ló yẹ kó kọ́kọ́ lọ fi lọ Ọlọ́run.
Before she answered yes, she ought to go to God first.
Gbọ́ mi, ó yẹ kó kọ́kọ́ lọ fi lọ Ọlọ́run.
Listen. She ought to go to God first.
Ọlọ́run o,
God,
lágbájá wá bá mi sọ̀rọ̀.
this person came to me.
Ṣé kí n sọ yes àbí mo sọ yes?
Should I say yes or no?
Listen to me.
Listen.
You have to be sincere to yourself.
O ní láti jẹ́ olóòótọ́ síra rẹ.
You have to be honest to yourself.
O ní láti jẹ́ olóòótọ́ síra rẹ.
Ṣé o mọ̀ pé o ò tí ì sọ yes?
You haven't said yes.
O ò tiẹ̀ tí mo orúkọ ẹ̀.
You haven't known the person's name.
Ìdí nìyẹn ní ìjọba mi,
That is why in some church,
wọn ò tiẹ̀ gbà kí àwọn tó bá fẹ́ fẹ́ra wọn kọ́ lọ bára wọn sọ̀rọ̀.
they don't allow those that want to get married to each other to talk to themselves.
You have to pass through the ministers of God.
O ní láti wá fi kọ́kọ́ lọ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Àwọn mínísítà ló wà kọ́kọ́ lọ, ọkùnrin àkọ́kọ́ lọ bá mínísítà.
The male will go to the minister first to that go to pray until when God answers.
Àfẹ̀míwádìí. Ìgbà tó lọ bá sọ bẹ́ẹ̀ ká, ló wá tó pe sísá lágbájá.
Now go to the sister, go and pray over this name.
Ẹ lọ gbàdúrà sórúkọ rẹ̀. Ní ìjọ bòmí, wọ́n ṣe ń ṣe nìyẹn.
In some churches, that is how they are doing.
Tó bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ bẹ́yẹn náà, ẹ ti pé wọ́n ti involve Ọlọ́run.
And if you see it like that, you see that they involve God.
Ṣùgbọ́n ẹ̀wọ̀n bí
Places.
Ṣẹ́gun ti wá bá sọ̀rọ̀.
Ṣẹ́gun came, Said, "I'm coming."
Ó ní mo bọ̀. Túndé ti wá.
Tunde came.
Ó ní mo bọ̀.
She answered, "I'm coming."
Sunday ti wá.
Sunday came.
Ó ní mo bọ̀.
She answered, "I'm coming."
Àwọn mẹ́jọ mẹ́jọ tàbí 10 láti bá sọ̀rọ̀.
About eight or 10 people approached her.
Kò tí ì dá wọn lóhùn dáadáa o.
She hasn't given them the right answer, but
Ọ̀tọ̀ lẹ́ni tó ra fóònù fún.
But the person that bought the phone is
Nínú àwọn 10 tí ò tí sọ yes fún.
Out of the 10 people she has
Ọ̀tọ̀ lẹ́ni tó máa ra airtime.
The person that will buy airtime is The person that will buy data is different.
Ọ̀tọ̀ lẹ́ni tó máa ra data. Ọ̀tọ̀ ni ó máa fún lówó irun.
The person that will give her
Ọ̀tọ̀ ni ó máa gbé jáde lẹ́nu ọmọ lọ sí trip.
The person that will be taking her out is different.
Ọ̀tọ̀ ni wọ́n jọ máa lọ sóòru.
The person that will go to vigil together is different.
Ọ̀tọ̀ ni wọ́n jọ lọ máa wo bọ́ọ̀lù.
The person that will go to the field.
So àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí ló ti fún ní assignment.
These 10 people, She has given them their assignment.
Are we seeing the house?
Yes.
Ló ti fún ní ojúṣe.
She has given them their duty.
Ó wá kọ mẹ́wẹ̀ẹ̀wá.
She now wrote the 10 names.
10.
10 names.
10.
10 names.
Ló wá fún wa ló sọ̀rọ̀ ìránṣẹ́ lọ.
Brought to the minister of God.
Ẹ bá mi gbàdúrà lórí àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí.
Let me pray upon these 10 names.
Ta ni nínú wọn?
Who among them?
Ẹni tó ra fóònù fún.
The person that brought phone or the person that buy Or data.
Àbẹ́ tó ra airtime. Àbẹ́ tó ra data. Ó wá kọ mẹ́wẹ̀ẹ̀wá.
She wrote the 10 names.
Ẹ̀gbọ́n, tó bá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́.
If you are God, If you are God, Who are you going to choose?
Ẹ̀yin lọ́lọ́. Ta lẹ́ mú àwọn mẹ́wẹ̀ẹ̀wá? Ẹ sọ. Ẹ ní kankan. Iye òtí ẹ̀dá dábàá mú kankan.
It is bad.
Tó bá jẹ́ pé èmi lọ́lọ́, mẹ́wẹ̀ẹ̀wá màá mú.
If I am God, I will choose the 10 of them.
Torí mẹ́wẹ̀ẹ̀wá ló contribute sáyé.
Because it's the 10 of them that contributed to her life.
Irú yẹn,
That kind of person, That kind of person, Kò fi lọ Ọlọ́run rárá.
ẹnu irú èèyàn bẹ́ẹ̀. You are not involving God. You are playing game.
Ò ń gbá tẹ́tẹ́.
Game ní sá.
Ò ń ṣeré.
Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀gbá game pẹ̀lú ọjọ́ iwájú ẹ̀.
And many people are playing games with their future.
Ìdí yẹn tó fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́ yìí.
That's why I want to start tonight.
Mẹ́ta péré máa fún lálẹ́ náà.
I will just give you three and I will stop so that we can pray for Tomorrow,
Máa dá lójú. Ìgbàdúrà bá wọ̀. Ní ọ̀la. Àwọn òbí ló ní ọ̀rọ̀ tó dá.
The word for tomorrow is meant for prayer.
Nígbà tí a bá message àná, ẹnìkan tó wo program yẹn,
When we ended yesterday's message, somebody that watched the program sent a question to my Question náà sọ pé,
ó send question sí mi. And the question says, what is the role of prophecy
kí ni ìṣe àsọtẹ́lẹ̀
in choosing one's life partner?
láti yan ẹni téèyàn fẹ́ fẹ́?
Yes, mo ti dáhùn ẹ̀ díẹ̀ bí mo ṣe sọ̀rọ̀ yẹn.
I've answered.
Ipa wo ní ìran tàbí àwọn wòlíì tàbí àwọn àsọtẹ́lẹ̀ ló lápá jùlọ àwọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ipa wo ni báyìí Olúwa wí ló ní kó nínú bí a bá fẹ́ ní ọkọ tàbí aya? Láàárín ìṣẹ́jú 5 tó kù tí mo fẹ́ fi dáhùn, mo ti dáhùn díẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ tí mo fẹ́ sọ.
Listen, what is the role of prophecy in choosing right partner?
Ó kọ́ mọ̀ fún wa wípé àjẹ́ ọmọ Ọlọ́run láti lọ béèrè lọ́wọ́ ẹlòmíì tí ò bá lẹ́kọ̀ọ́ àlá.
It is so common among us because we are a child of God to ask. Some people, if they don't have the gift of dreaming, they can write the name for prophet or the minister of God.
Ó lè kọ́ orúkọ fáwọn wòlíì tàbí fáwọn ìránṣẹ́ Ọlọ́run. Fine, kò sí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Fine, there is no
Ṣùgbọ́n mo sọ fún yín ní alẹ́ yìí.
But I'm telling you tonight, many times the Bible says
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Bíbélì wípé kájẹ Ọlọ́run máa dá wọn lóhùn gẹ́gẹ́ bí wèrè ọkàn wọn.
God will answer them according to the foolishness of their heart.
Àwọn míì wọ́n kàn wà ọ́ sí ara wọn.
Some people are not being honest to themselves.
If you want God to lead you,
Tó bá fẹ́ kí Ọlọ́run darí rẹ, tó bá fẹ́ kí Ọlọ́run tọ́ ọ sọ́nà.
if you want God to guide you, Orí àwọn tó yẹ pé Ọlọ́run ló fi ìyàwó wọn hàn wọ́n.
I've seen some people that God himself show them their wife many times.
Dáadáa. Ó fi hàn wọ́n.
It is God that shows them.
Àrí ẹlòmíì tó yẹ pé ó fi hàn débi pé ó sọ orúkọ rẹ̀ fún.
We have some people. God showed them to the extent that He mentioned their name.
Àrí ẹlòmíì níbi tó lọ́wọ́ fi hàn dé.
We see some people, to the extent God showed the person,
Ó dárúkọ ìlú wọn, ó dárúkọ agboolé wọn, ó dárúkọ ẹ̀sìn tó ṣe wọn, ó dárúkọ gbogbo ẹ̀ fún pátápátá. Wọn ò tiẹ̀ tí ì pàdé rárá.
They are not met at all. God mentioned their hometown, their state, and everything about the person.
Yes, ó wà bẹ́ẹ̀ dáadáa.
It happens.
Dáadáa.
It happens.
Ọlọ́run máa ń yàn fún yàn.
God choose for one.
Ẹgbọ́n mi o.
Listen.
Ọlọ́run máa ń yàn fún yàn.
God choose.
Pàápàá jùlọ nínú ìjọ yìí.
Especially in this church.
Pàápàá jùlọ fẹ́ni tó bá béèrè lọ́wọ́ ẹ̀.
Especially to those that ask from me.
Ipa àkọ́kọ́ ni mo sọ yẹn.
I'm mentioning the first part.
Ipa kejì náà, a ti rí àwọn tó sọ wípé Olúwa ló ní káwọn fẹ́ra wọn.
The second part, we see those that said, it is God that said we should get married to each other.
Tí ìgbéyàwó wọn ò ju ọdún kan.
And their marriage does not last for a year.
Kì í ṣe pé wọ́n kù.
It is not that they died.
Wọ́n jáde ní pé wọ́n dẹ̀ túká.
They fought to the extent they divorced.
Kájà tó ṣe ìgbéyàwó, àwọn méjèèjì ni wọ́n sọ pé Olúwa ló sọ fáwọn.
And before they get married, the both of them, they said God told them.
The question is, can God lie?
Ìbéèrè rèé, ṣé Ọlọ́run lè parọ́?
Can God make mistake?
Ṣé Ọlọ́run lè ṣe àṣìṣe?
The answer is no.
Ìdáhùn yẹn sọ pé rárá.
Lánàá, nígbà tí mo dá question kan,
Yesterday, when I was answering a question,
ibo ni appropriate place tẹ́lẹ̀ ẹ ti lè pàdé ẹni tí Ọlọ́run fẹ́ kéèyàn fẹ́?
where is the appropriate place you can meet somebody God wants you to marry?
Mo sọ pé kò sí tá a ti lè pàdé.
I said there is nowhere you cannot meet.
Mo wá sọ gángan.
And I said something.
Nínú ṣọ́ọ̀ṣì náà, èèyàn lè pàdé ẹni tí ẹ fẹ́ fẹ́ fẹ́.
You can meet the person you are to get married to in the church.
Ṣọ́ọ̀ṣì gan ló dáa jù.
Church is the best place.
Ṣùgbọ́n tí mo sọ ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò matter.
But this is what I'm saying. Many times it does not matter.
Ó lè pàdé demon nínú ṣọ́ọ̀ṣì.
You can meet a demon in the church.
Ó lè pàdé demon.
You can meet a demon in the church.
Mo lè rí àwọn méjèèjì, ṣọ́ọ̀ṣì ni wọ́n ló ti pàdé, ṣùgbọ́n àwọn méjèèjì kí wọ́n tó fẹ́ ra wọn gan, wọ́n tún gbàdúrà sí, wọ́n sọ wípé Olúwa ló ní kí àwọn fẹ́ra wọn torí pé wọ́n pàdé nínú ṣọ́ọ̀ṣì. Kwaya lọkùnrin, Sunday school teacher lóbìnrin, so wọ́n lè gbàdúrà sí. In fact, àwọn parents àwọn méjèèjì inú ṣọ́ọ̀ṣì ni wọ́n wà. So nígbà tí wọ́n máa gbàdúrà sí, àdúrà yẹn rọrùn kíákíá nítorí pé bàbá mọ́ màmá bí deaconess, màmá náà mọ́ bàbá bí alàgbà, àwọn ọmọ ọmọ alàgbà àtọmọ deaconess, ìkan wà lákọ̀ọ́, ìkan wà ní Sunday school, wọ́n máa fẹ́ fẹ́ra wọn. Listen to me, ó easy láti sọ pé Olúwa ti fọwọ́ sí.
Very easy to say the Lord is involved.
Nítorí pé láì tiẹ̀ sọ pé Olúwa fọwọ́ sí, common sense kan fọwọ́ sí.
Because even without saying God is involved, the common sense is involved.
Common sense ó yàtọ̀ sí báyìí Olúwa wí.
Common sense is different from thus says the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹgbọ́n mi sà, àwọn tí wọ́n sọ wípé àwọn fẹ́ gbọ́ Olúwa,
Many times, listen, those that said they want to hear the voice of they are not ready for the voice of the Lord.
wọ́n ready fún Olúwa. They are not ready.
Wọn ò ṣetán, wọn ò dára wọn lójú, wọn ò ṣetán òótọ́ pẹ̀lú ara wọn.
They are not honest. They are not sincere. Wọ́n kàn wọ́n kàn fẹ́ dán Ọlọ́run wò ni.
They just want to test God.
Kí ọkùnrin ní àtọ́bìnrin ní nínú ṣọ́ọ̀ṣì.
Some men and some females in the church,
Kí wọ́n tó lọ́wọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé ṣé káwọn fẹ́ dára wọn, wọ́n ti rí òwò ara wọn.
before they go to God and ask that are they meant for together?
Wọ́n ti rí òwò ara wọn.
They have something to do together.
Nígbà tí ọkùnrin àti obìnrin tí ó bá lè ti rí òwò ara wọn, wọ́n ti wọnú májẹ̀mú.
When a male and a female, once they see their nakedness, they are into a covenant.
Sex is a covenant.
Ìbálòpọ̀ jẹ́ májẹ̀mú.
Covenant is more than agreement.
Májẹ̀mú ó kọjá ọ̀rọ̀ àjọsọ.
Sex is not an agreement.
Ìbálòpọ̀ kò ṣe ọ̀rọ̀ àjọsọ.
It is it is a covenant because it involves blood.
Ó jẹ́ májẹ̀mú. Torí pé ó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀.
Ọkùnrin máa supply blood
The male will supply blood as in form of sperm.
in form of sperm. Obìnrin á supply blood in form of in form of egg.
The female will supply blood in form of egg.
So both of them are supplying blood.
Àwọn méjèèjì wọ́n da ẹ̀jẹ̀ sílẹ̀.
And the Bible says the life of every living thing is in the blood.
Bíbélì lè sọ pé ayé ohun gbogbo ohun tó mí ó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀.
So when a female and male meet together, it is not just meeting.
Nígbà
Sex is not for fun. Sex is not just to play. Sex is not an excitement. Sex is not an entertainment. Sex is a covenant.
ìbálòpọ̀ kò kí í ṣe fún ìgbádùn àti fún eré, ó jẹ́ májẹ̀mú láàárín ọkùnrin àti obìnrin.
And now, àwọn méjèèjì, either by play, by force, by trick, by anything, wọ́n ti meet.
And the both of them, nípa bóyá bí eré, or bóyá bí dandan, or bí ète, or nípa ohunkóhun. The met once, twice, or more than that.
Ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, or more. Ó ti jẹ́ ìkan ṣoṣo.
Even if it is once.
Now listen to me.
Ẹ gbọ́.
After they had met,
Nígbà tí wọ́n bá ti ríra wọn tán,
Lọkùnrin ẹsẹ̀ wọn lọ gbàdúrà nípa rẹ̀.
The male will now go and pray about it.
Lóbìnrin ẹsẹ̀ lọ gbàdúrà nípa rẹ̀.
The female too will go pray about it.
Ẹ sọ mo sọ fún yín lálẹ́, they are wasting their time.
I am telling you tonight, wọ́n fi àkókò ara wọn ṣòfò.
Kò sí ìkẹta fẹ́ rí ju pé máa fẹ́ lọ.
There is nothing they want to see than go and marry him.
Ẹ ti fẹ́ ra yọ̀ rẹ jì.
You are married already.
Why?
Kí nìdí?
You have had something together.
Ẹ ti ní nǹkan kan papọ̀.
Ẹ jẹ́ ìdàpọ̀.
Your blood are together.
Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ bọ́ọ̀ lè get it right.
That is why some people cannot get it right.
He who finds a wife.
Ẹni tó bá rí ìyàwó,
So you are going to be intentional about it.
ó máa ní láti jẹ́ kó wá láti ọkàn rẹ wá.
God is not a confusionist.
Ọlọ́run ò kì í ṣe ẹni tó máa ń dá ìrú.
God is not a liar.
Ọlọ́run ò kì í ṣe òpùrọ́ o.
But he will answer you the way you approach him.
Ó máa dá ọ lóhùn gẹ́gẹ́ bí o ṣe tọ̀ wá.
Ó ní fún ọlọ́kàn wíwọ́, èmi ò fi ara mi hàn fún ọlọ́kàn wíwọ́.
For a doubting mind, I will show myself to a doubting mind.
If you want honest answer from God,
Tó bá fẹ́ ìdáhùn òtítọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run,
ẹni tí o bá fẹ́ kí Ọlọ́run approve tàbí disapprove, ẹ̀ tí ní kankan ṣe pọ̀, kò tí ní rí òwò rẹ. Listen to me, listen to me.
ẹ gbọ́ mi, listen,
Ẹ̀ tí ní kiss.
you will not kiss.
Torí àwọn ọmọ mi sìn, àwọn jẹ́sí, wọ́n ní kiss òbí, ẹ̀ tí ní kò ní sí kiss, kò ní sí pecking, kò ní sí touching.
No, not me. There's nothing like kissing. There's nothing like pecking. There's nothing like touching.
Gbogbo àwọn kan wọ̀nyẹn ò ní sí.
All those things will not happen.
Tí pecking bá ti wà, tí touching bá ti wà, tí hugging bá ti wà, tí kissing bá ti wà, kissing ikọ́ ní gẹ̀dẹ̀ tí wọ́n padà.
Once there is pecking, once there is touching, and there is hugging, there is kissing, and your feet are mixed.
Saliva is the same thing as blood.
Saliva is the same thing as blood.
Ẹ ti kiss.
You kiss,
Kò sí ìgbẹ́jẹ́ fẹ́ rí.
there is nothing you will see.
Máa fẹ́ lọ ni. Wọ́n lọ pọ̀lọpọ̀ ṣe ní correct answer.
Continue marrying, marrying. That is why some people are not getting the correct answer.
Ó lè ní correct answer.
You cannot get the correct answer.
Ẹ ti bẹ́ẹ̀kì náà.
You are pecked.
Àwọn ọmọ ẹ̀sìn wọ́n bí ní ìwé àwọn ọ̀gá wọn yẹn ó difficult láti ṣe. Ẹni tó bá àwọn tí nǹkan yẹn náà bá difficult fún láti ṣe, òun náà ó máa difficult láti mọ ìfẹ́ Olúwa.
The children of now they believe that all these things are difficult to do, and if these things are difficult for you to do, it will be difficult for you to know the will of God.
Wo jẹ́ kí n sọ fún ẹ, gbogbo tó ń ju ẹ lára yẹn, eléyìí tó kẹ lójú yẹn, nígbà tó sọ pé kó má ṣe é ṣe, tó sọ pé ẹ̀ka yẹ sọ yẹn, it's a matter of time.
Let me tell you, all these things that is making you that you are very sure of, that I tell you not to do it now, you say you are saying your own. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àkókò ni.
Ó tọ́ mo sọ fún ẹ, àti kissing, àti pecking, àti hugging, let me shock you, even your sex, sex, káàtó yẹn.
Both kissing and pecking and hugging, jẹ́ kí n já ọ, even accept ìbálòpọ̀.
Tí o bá máa wọ ilé ọkọ fún oṣù 3,
You get married for 3 months.
ẹ má jẹ́ sọ jìnnà.
Don't let me go far.
Wọ́n á fi lọ ẹ kó yá wàá sá lọ ni.
Tell you, let's do it.
Ẹ fẹ́ pààyàn. Mo tí wọ́n rò pé kí wọ́n gbé gẹ́gẹ́gẹ́ pé ẹ ẹ ìrèsè kí wọ́n kìsì mi, ìrèsè kí wọ́n bẹ́ẹ̀ kì ẹ ní kíni ní kíni.
What you are thinking important.
Tí ẹ bá jọ bẹ̀rẹ̀ tẹ́ ẹ ṣe wá méjì láàárín just 3 months, 3 months, tẹ́ fún ẹ ní ohun tó jẹ́ rí.
You get married within 3 months. 3 months. You give what I do anything before.
Wàá bọ̀ bẹ̀rẹ̀ ni.
You be begging.
Bó bá jẹ́ ìtùkà ní gbogbo tó ń kẹ́lá rẹ̀ wá wálé. Kọ́nà tó wá bẹ́ẹ̀ ṣe.
God should help you.
Tó jẹ́ pé láàárín oṣù 3 yẹn, òun lọ náà ti dẹ́ lóhùn ló ti lóyún.
Even within that 3 months, God answered you. You are pregnant.
Olóyún o ò tí mọ̀ bó ṣe ń ṣe yẹn.
You are pregnant. You don't know how it happened to us.
Ọkùnrin kan tó wá fọwọ́ kẹ nígbà yẹn, ọwọ́ rẹ̀ máa dàbí iná lára ẹni.
And one man the hand will be like live wire.
Torí o ò lè mọ̀ torí àwọn tó bá ti má rí wọ́n sọ ohun tí wọ́n rí ní wọ́n sọ nínú wọ́n sọ ìrírí ìgbéyàwó wọn, wọ́n sọ fún yẹn. Obìnrin nísìn, obìnrin ò ní sọ, ọkùnrin ò ní sọ, wọ́n á jẹ́ kó wọ́n ní omi sùúrù kí wọ́n náà wọ́n bẹ̀rẹ̀ wọ́n sọ fún yẹn.
Those that
Eléyìí tí mo sọ fún ẹ, mo kàn ti sọ fún ẹ, mi ìdẹ̀fẹ́ káwọn bá ní nǹkan mi ìdẹ̀fẹ́ gbọ́ torí wọn gbọ́dọ̀ gbọ́ pé mo sọ fún yín.
Those that are married will not tell you their experience until you yourself enter into marriage.
Kọ́nà wa bẹ̀ ṣe láàárín oṣù 3 yẹn, ó wá lọ lóyún.
God should not help you. Within that 3 months, you get pregnant.
I'm telling you, ọkọ ẹ̀yà fẹ́ kiss ẹ, wàá gbá ẹnu ẹ̀.
Your husband wants to kiss you. You slap him.
Kiss mo pé ó fẹ́ peck lásán kan, wàá kàn ní ìwò.
Just kiss him. Ordinary pecking. You will knock him.
Abọ́sọ̀ pé sẹ́ẹ̀sì wàá ní ibi tó bá mi dé mo dé.
Not to talk of sex. So this is where you are here I made it to.
Wà lẹ̀ dáadáa.
You will come down.
Why can't you wait for your time?
You have to wait for your time.
Kí ló kẹ́ ẹ lójú?
Why are you in haste?
Ohun tó lè jẹ́ kó mí sẹ̀kóso yẹn.
These are the things that can make you make
Bí o bá ti lè farabalẹ̀ gbọ́ Olúwa, tí o lè tẹ̀lé òfin ẹ̀, tí o lè tẹ̀lé òfin ẹ̀.
You cannot calm down and follow his laid down And follow his Listen.
Listen to me. O lè enjoy rẹ̀.
You cannot enjoy it.
There is no fast way to it.
Kò sí ọ̀nà, kò sí bó ṣe fẹ́ ṣe.
So the role of prophecy
Ipa àsọtẹ́lẹ̀ òun ni láti tọ́, láti darí, láti darí sọ́nà tó tọ́.
is to guide, to lead, to lead aright, not to lead wrongly.
Kò ṣe pé láti darí sí ọ̀nà tí ò tọ́.
And if God is going to guide you, if God is going to lead you,
Tí Ọlọ́run bá dẹ̀ máa darí, tí Ọlọ́run bá dẹ̀ máa darí, o ní láti jẹ́ olóòótọ́ síra rẹ̀.
you must be honest with yourself. You must obey all those things.
O ní láti gbọ́ràn sí àwọn nǹkan You no go and talk to yourself at the corner side.
Ẹ kọ́ bá ara yín sọ̀rọ̀ pẹ̀lú kọ̀rọ̀. Ìgbà jẹ́ kí Ọlọ́run rí inú ẹ̀.
You allow God to see your heart.
Olúwa, mi ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé.
Lord, I don't want to marry
Tó bá dẹ̀ ti mọ̀ wípé tọ̀, o ò ready fún ohùn Olúwa, kúkú fọgbọ́n orí ẹ̀yàn.
And if you know that you are not ready for the voice of the Lord, choose from your own
Ipa tó wà ní ìsàlẹ̀ ni pé
The role of it is
God can choose for people and he does so.
Ọlọ́run máa ń yàn fún yàn. Ó dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀.
God chooses for people.
Ọlọ́run yàn fún yàn.
And chooses for people.
Ó máa ń yàn.
Tó bá choose fún yàn,
And if he choose for you,
ó gbọ́dọ̀ gbà á gbọ́.
you must believe it.
Ó gbọ́dọ̀ ìsìn tọ́lọ́ bá ti yàn fún ẹ.
Once God choose for you,
O ò ní láti máa fọgbọ́n orí ṣe mọ́.
you don't need to do it from your own wisdom.
Ó ti sọ fún ẹ, ẹ ti túwèé fún ẹ lọ. Ṣùgbọ́n a jẹ́ pé o ṣú ọ̀pẹ Ọlọ́run ló sọ.
You have to be very sure that it's God that said it.
O ní láti máa question Ọlọ́run.
You don't need to question it again.
Òun láti gbàgbọ́ nìyẹn.
You need to believe it.
Now, ọ̀tá létí pè ní ìgbà míì.
Alternative at times,
Ìwọ fúnra ara ẹ, ó mọ orí èèyàn tó fẹ́.
you yourself, you know the kind of person you want.
Ìyẹn nípa kejì.
That is the second part.
Ó lè mọ orú àwọn kan tó fẹ́ kí ọkùnrin ní.
The qualities you want in men, in man.
Kì í ṣe àwọn ìránṣẹ́ láti o.
Kò ń ṣe àwọn kan tí ò ní ìtumọ̀.
Kì í ṣe àwọn ìránṣẹ́ láti o. Ẹ obìnrin tó bá fẹ́ fẹ́ mi,
Any woman that wants to marry
ó gbọ́dọ̀ mọ irú Motorola fún.
must be using the Motorola phone.
Ìyẹn ò make sense.
Not something that not making sense.
Ẹ tó bá fẹ́ fẹ́ mi, ó gbọ́dọ̀ ní tẹlifíṣàn méjì.
Anybody that will get married to you must have two televisions.
Rárá, ó yẹ nonsense.
All those ones are nonsense.
Kó o tó lè sọ pé irú èèyàn báyìí ni wọ́n fẹ́ fẹ́.
Before you can say this is the kind of person I want to get married to,
Irú èèyàn wo ni wọ́n gan?
What kind of person are you?
Irú èèyàn wo ni ọ́?
What kind of person are you?
Irú èèyàn wo ló fẹ́ jẹ́ lọ́jọ́ iwájú?
Or what kind of person do you want to become in the future?
Òun ló máa òun ló máa determine ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run.
And this is determine what you are asking from God.
Ẹlòmíì ò mọ ibi tó lọ.
Some people don't know where they are going to.
Ẹlòmíì kàn believe pé gbogbo tó wà ní ìgbéyàwó sex.
Some people believe all what is in marriage is sex.
Ẹlòmíì believe gbogbo tó wà ní ìgbéyàwó owó.
Some people believe all what is in marriage is money.
Mo jẹ́wọ́ fún yín lálẹ́.
I am confessing it to you tonight.
Ohun tó wà ní ìgbéyàwó ó ju owó lọ.
What is in marriage is beyond money.
Owó kì í fún yàn ní ayọ̀ nígbà míì.
Money at times will not give you joy.
Ohun tó wà ní ìgbéyàwó ó ju sex.
What is in marriage is beyond sex.
Ẹ jẹ́ kí n dúró níbẹ̀ lálẹ́.
Let me stop there tonight
Pé mo fẹ́ sọ àwọn point méjì yìí.
because I want to mention about two points.
Ìkejì, pẹ̀lú àfikún tí mo ti sọ lánàá,
The second, in addition to what I said yesterday, don't marry a lazy person.
má fẹ́ ọ̀lẹ, má fẹ́ èèyàn pé ó máa yí padà.
Don't marry somebody you are aiming to change.
Má fẹ́ ẹnìkan torí oyè tó jẹ.
Don't marry somebody because of title.
Má fẹ́ èèyàn torí pé ó wá láti ìlú ẹ.
Don't marry somebody that is because the person is from your hometown.
Má fẹ́ èèyàn torí pé ó wá láti ẹ̀yà ẹ.
Don't marry somebody because the person is from your tribe.
Kò sí tó ti lè fẹ́ yàn.
There is no way you cannot marry.
Ṣùgbọ́n jẹ́ kí Ọlọ́run yàn fún ẹ.
But let God choose for you.
Ìyẹn ní pàtàkì.
That's very important.
Kò sí ìlú kò sí ìlú tó dáa.
There is no beautiful
Àwọn ọmọ ìlú fẹ́ra wọn.
The children from the same tribe marry The divorce.
Wọ́n para wọn. Wọ́n kọra wọn. Ẹ̀yà kan náà ò ní.
The same tribe does not mean.
Kò ṣe kankan.
It has nothing to do.
Gbogbo yẹn ò mí.
All those ones does not mean.
Ṣùgbọ́n má fẹ́ ọ̀lẹ.
But don't marry a lazy person.
Yẹn lálẹ́ yìí,
And tonight,
lẹ́yìn tí o ti fi lọ Ọlọ́run,
after you have involved God,
irú àwọn ipa méjì ni mo fẹ́ kó kíyèsí lórí àgbo ẹ̀.
I want you to note these two things in your journey.
Ìkíní,
The first one,
ọkùnrin tàbí obìnrin
a male or a female
tó bá ti jowú jù,
that is so jealous, Not only jealous and the person
tó tún ṣe ìlara. Ẹ gbọ́ mi dáadáa lálẹ́.
Listen.
Mo sọ fún yín lẹ́ẹ̀kan.
I said
Ìgbéyàwó kọjá sex, ó kọjá owó.
Marriage is more than sex and money.
Ìgbéyàwó ní ṣe pẹ̀lú ọjọ́ ayé, ọjọ́ iwájú ènìyàn.
Marriage has to do with somebody's future.
Ìgbéyàwó ní ṣe pẹ̀lú test àyẹ̀wò ènìyàn.
Marriage has to do with one's destiny.
Ìgbéyàwó ní ṣe pẹ̀lú ohun tó fẹ́ jẹ́ láyé.
Marriage has to do with what you want to become in life.
Ìgbéyàwó ní ṣe pẹ̀lú ohun tó fẹ́ dà láyé.
Marriage has to do with what you are aiming to become in life.
Now listen to me.
Listen.
Ẹni tó bá fẹ́ fẹ́,
The person you are to get married to,
nígbà tí Ọlọ́run ìdílé ẹ̀ka kò tẹ̀ gbọ́dọ̀ pẹ̀lú Ọlọ́run náà, Ọlọ́run wá gbogbo ènìyàn.
That is why you must start with God, because God knows everybody.
Lẹ́yìn ìgbà yẹn, ìwọ náà gbọ́dọ̀ wá kíyèsí ẹni tó fẹ́ fẹ́ yẹn.
After that, you must notice the person you want to marry.
Wo bí kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé onílára ènìyàn ni.
Look here. The person must not be an envious person.
Lọ́kùnrin tàbí lóbìnrin.
As a male or female.
Tí o bá lọ fẹ́ onílára ènìyàn,
You are marrying an envious person.
irú ọkùnrin bẹ́ẹ̀ kì í ga.
That kind of male will not will not go, cannot go far.
Irú obìnrin bẹ́ẹ̀ kì í ga. It takes a foolish man to marry a stupid woman.
Ó ní ṣe pẹ̀lú ọkùnrin tó gọ̀ láti fẹ́ obìnrin tí ò Listen.
Gbọ́ mi dáadáa. Ìgbéyàwó ní ṣe pẹ̀lú àyànmọ́ ẹ.
The marriage has to do with your
Ọ̀kan lára ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ ní lónìí, ó ní wípé ọkọ tọkọ-tìyàwó wọ́n ń jowú ara wọn.
One of the problems many are
Bí sọ̀rọ̀ nípa pé bí sọ̀rọ̀ owó pé ẹ má fẹ́ lómi pẹ̀lú mi o, ẹ má ra ẹ mọ́ni girlfriend, mọ́ni boyfriend, kì í ṣe yẹn. Ó ju ó tí mo sọ ó ju bẹ́ẹ̀ lọ.
That kind of jealousy is more than that.
Eléyìí tó ní ṣe pẹ̀lú àyànmọ́ ẹ.
The one that has to do with your destiny.
For instance, kì í ṣe gbogbo ọkùnrin ló mọ́ fẹ́ kí àwọn ẹ̀ ṣoríire.
Fún àpẹẹrẹ, It is not all man that wants their wife to be successful.
Kì í dẹ̀ ṣe gbogbo obìnrin ló máa fẹ́ kí ọkọ rẹ̀ ṣoríire.
And it is not all wives that want their husband to be successful.
Ó ṣòro gbàgbọ́, ṣùgbọ́n òótọ́ ni.
It is difficult to believe, but the
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń jowú ìyàwó wọn.
Many men are envious and jealous of their wives.
Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ló ń jowú ọkọ ẹ̀.
Many wives are jealous of Listen.
Ẹgbọ́n mi lálẹ́. So ìgbéyàwó kọjá ẹni tó ga, ẹni tó dúró, aláàánú mi ni ẹ kí rubbish.
Marriage is beyond the tall, the short, tribe, that nonsense.
Ìgbéyàwó kọjá ohun tẹ́ wò lórí nínú Africa Magic.
Marriage is beyond those that are watching on
Ó kọjá tẹ́ wò lórí internet.
Is the
Àwàdà àwàdà ní gbogbo wọ̀nyí.
All those jokes.
Reality ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lónìí
The reality is many marriages today
ẹ ló suffer nítorí pé ọkùnrin ó ní problem, kò fẹ́ ìyàwó rẹ̀ fún àṣeyọrí. Nígbà tí obìnrin bá ń ṣe àṣeyọrí, obìnrin ṣe àṣeyọrí, Ọlọ́run ló máa ń pín ògo. Nígbà míì Ọlọ́run lè pín ògo obìnrin ju ọkùnrin lọ. Ọlọ́run ló pín. Ọlọ́run ló mọ̀ wá sí. Ọlọ́run lè pín ògo ọkùnrin ju ti obìnrin lọ. Bó ṣe wù Ọlọ́run ló ṣe kó ṣe ògo rẹ̀. Nísìsiyìí tó lọ́ọ́ máa lọ pín ògo fún obìnrin ju ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì wọ́n ò lè stand there nígbà tí ògo tí ìdí nìyẹn ó máa ìgbéyàwó bẹ́ẹ̀ ó máa padà crack. Ọkọ bẹ́ẹ̀ àkọsọ àmọ́ ọ̀rọ̀jọ́ mọ́ ìyàwó ẹ̀, á ní ìyàwó ti proud jù, á ló proud, á ní àmọ́ wá ẹ̀sùn ká lẹ́sẹ̀, á ló proud, á ní òmò yẹn kí, á ní òmò bẹ́ẹ̀ sè, á ní èrè, á ní èrò àṣàmọ́ àmọ́ kì í ṣe ohun tó ṣe nìyẹn. Ògo tó níyẹn tó wò níyẹn ó ní problem ẹ̀. Listen to me, nígbà mi nínú ìgbéyàwó, ìyàwó lè lówó tọkọ lọ. Wo bí ẹ̀dá ní ìbáwọn ọmọdé sọ̀rọ̀ bá èyí máa wọ́n bá sùn.
They are not answering. Talking to the mothers.
Ní ìgbéyàwó pọ̀ mi, ìyàwó máa ń lọ, ìyàwó lè lówó tọkọ lọ.
The wife can have money more than the husband just because of where she's working.
Ó torí ibi iṣẹ́. Ó lójú ọkùnrin mi tó lè gbà bẹ́ẹ̀.
You have that can accept it.
Ọkùnrin ní àwọn wò ìyàwó ẹ̀ bí wèrè, àwọn wò bí ẹni pé ó ti fún alórí ló fi ṣe nǹkan, alórí alógo ló lò dídí rìn.
Some husband is saying their wife is using their own destiny.
Ọkùnrin mi máa sọ bẹ́ẹ̀. Á ní ògo, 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 ògo ìyàwó lò.
Say my wife is using my glory.
Ògo ògo tó useless Fún ẹ tí wọ́n ń bọ̀ àti ògo tó useless fún ẹ tó ò rí yẹn bẹ́ẹ̀ lò ó, tọ́lọ̀ wá gbé èèyàn dìde lẹ́gbẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ lò ó, tó dẹ̀ lò ó dáadáa, ó tún bínú ẹ̀.
The glory that
Ṣé wọ́n rí lò ó rí lò ó rí lò lábẹ́ lò?
The glory that is easier for you as a man, that you see the wife that is helping you to use it, and you still getting angry about it.
A ní lò
Using my glory.
lò tó bá sọ jẹ́ òní jẹ́.
You cook, I will not eat.
Lódòdó.
She's using my glory.
Tó bá ra lẹ̀, ó ò ní jẹ́ kó ní kọ́.
You buy land, you will not build on You will not like to build on it.
Ó ní jẹ́ kó ní kọ́. Ògo lólu. Torí pé ìyàwó ẹ̀ níṣẹ́ tí oníṣẹ́ sí tó dáa jù lọ. Ọ̀lẹ ni. Ohun tó yẹ kó o náà ṣe ni pé kó o náà ta gidi mára, kó o náà wíkọ̀, kó o náà ṣe bí ọkùnrin. Tó bá ṣiṣẹ́ yọ ọ̀kan tẹ́lẹ̀, kó máa ṣiṣẹ́ mẹ́ta. Tó bá ṣiṣẹ́ mẹ́ta tẹ́lẹ̀, kó máa ṣiṣẹ́ márùn-ún, kó lè rí tọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Ṣùgbọ́n ọ̀lẹ burúkú, tó bá ti rí pé ìyàwó rẹ̀ àkókò wa jẹ̀rẹ̀ rẹ̀, àwa ọ̀rọ̀ mi yóò mọ̀ sọ sí ọ̀rọ̀ ìyàwó, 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 ìyàwó ṣe báyìí, ìyàwó ṣe báyìí, ìyàwó ṣe báyìí, ìyàwó ṣe báyìí. What do you expect lọ́wọ́ ẹ̀? See, listen to me.
But
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
that is what is happening.
Bẹ́ẹ̀ náà sì ní nígbà míì náà.
Likewise, at times,
Obìnrin mi ò fẹ́ kí ọkọ soríire.
Some wife don't want their husband to be successful.
Òótọ́ tó ṣòro gbàgbọ́ ni.
It's a bitter truth.
Mo ti sọ fún ìgbàdà wọn.
But I've told him more than once when he was at Okere,
Ìgbàgbọ́ ni ó ní ayé tó kéré. Mo ní mo ti rí obìnrin tó nídìí wá bá ní ọjọ́ counseling mi.
On the day of counseling, the wife came to him.
Ó nídìí wá bá mi ni. Ó kíyèsí o.
I noticed the husband is a graduate.
Graduate dẹ̀ lọ́kọ ẹ̀. Mo máa ọkọ ọmọ wá sọ́dọ̀ mi o.
The husband used to come to him.
Mo ló máa wá.
He said yes.
Mo ní ó ní kí ló sọ, mo ló ń wáṣẹ́.
He's looking for a job.
Ó dẹ̀ kúnlẹ̀.
He knelt, she knelt down.
Ó lóò fi ọ, ó lóò fọ́ náà tí mo sì bẹ̀ ní o.
So that I think you to God, you are serving.
Kò gbọ́dọ̀ ríṣẹ́ o.
You must not find a job.
Kí má gbàgbọ́ àkọ́kọ́ ríṣẹ́.
That you should not pray for him to get a job.
Mo ní kí ló dé?
He said, why?
Ó lóò like bó ṣe wà lórí.
So he's happy
Ó ní bìbọn tó bá ríṣẹ́, yóò máa lọ ríṣẹ́.
if he gets a job, he's going to work.
Nígbà bẹ́ẹ̀, ó lè rẹ́ lómi kó má fẹ́ ọmọ.
By that, and get somebody else to marry.
Wọ́n ní bọ̀ tó wá dé ọlọ́run ọmọ kan láti ìgbà yẹn.
They gave birth to a child then.
Ìjọba ìwé lọ́wọ́ àwọn sí.
You don't know their whereabouts now.
Tó o lè find it comfortable fúnra, o find it confident báyẹn. Ó ti jẹ́ pé ìwọ ló ń ṣe gbogbo kò kárí ilé, ìwọ ló ń tọ́jú ilé, ló ń sanwó ilé. Ẹ̀sà, mo ní ẹ̀sà, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Daddy asked, "Are you okay and comfortable with the way you are carrying all the bills?" And she answered, "Yes, it's okay."
Ìrírí ẹ̀rọ ọkùnrin mi because they feel insecure.
That's why you see some men wọ́n ríra wọn bẹ́ni tí ò ní àbò.
Insecure. I'm telling you what is mo fi lára kíyèsí.
And before
Don't marry somebody that is over jealous or over envious. Ẹ̀rọ ọkùnrin mi, á ní ò jẹ́ kí àwọn lọ sọ́fíìsì, ó jẹ́ kí àwọn lọ sí ọkùnrin mi gan, á tún ní ṣọ́ọ̀bù. Ọkùnrin ní àṣọ pé kó ti ṣọ́ọ̀bù ẹ̀ bá, á ní òfẹ́ kẹ́lómi, á ní òfẹ́ kẹ́lómi gbà lọ́wọ́, á ní torí pé ìyàwó ti fáyé jù, kó sábà wà lé ni, kó mọ wà lé, kó mọ ṣiṣẹ́, òun mọ tọ́jú ẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀, ó wà insecure, ó wà insecure, kò dá rẹ̀ lójú. Nígbà tí ìyẹn kàwé, mo ti rí lẹ́nu sọ fún mi, báńkì finance lórí ọkọ̀ ẹ̀ dẹ̀ sọ fún pé kó má lọ ṣiṣẹ́, kó má lọ sí báńkì, ká má bàa gbà mọ́ ọ lọ́wọ́. Ṣé mo rí tẹ́lẹ̀ kó fáì kó tó fẹ́ ni? Insecurity sí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bẹ́ẹ̀, wọ́n à lè manage success ìyàwó wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì náà, wọ́n à lè manage success ọkọ wọn. Listen to me, ó kí lè sọ pé èèyàn dáadáa ní ẹ̀ ọ̀ ní báwo ni sinimá pé lágbájá ọ̀rẹ́ ẹ̀ yẹn, ẹjọ́ wà ní lẹ́kùn kan náà, ẹjọ́ lówó kan náà, gbogbo èyí méjèèjì ẹ̀ ní 50,000 50,000 lọ, gbogbo tẹ̀ ní l'account nìyẹn. Ó lè jọ rẹ̀, ó lè mẹ́ tó sọ rẹ̀. Ó dìgbà tí o bá di pé o ò sí ní ẹgbẹ́ 50,000 mọ́, bóyá wá ní 2 billion l'account, yeah, 2 billion l'account, òun rẹ̀ sì kọjá lẹ́kùn 50,000. Listen, nígbà tí wọ́n ti ní 2 billion l'account yẹn, tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tiẹ̀ máa yàtọ̀. O lè má sọ̀rọ̀ 100,000 mọ́, o lè sọ̀rọ̀ 500,000 mọ́. Tó bá máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ 5 million.
200 million, 300 million, 500 million. But èyí méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo tẹ́ mọ́ sọ under 50,000 ni. Tó bá wáyá àmọ̀wẹ́ aníwọ̀n dànù, adó ti gbéraga, àjọlọ sùkúlẹ̀, àjọṣe kìíní kan. That is life for you. So ohun tí mo sọ yìí, o ò tí lè mọ̀ pé lágbájá ọkùnrin yìí ṣó máa lè fara mọ́ nígbà táyé mi bá da jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn bàbá wọn lógo, ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà wọn bàbá wọn lógo. Ìgbéyàwó ó ní í ṣe pẹ̀lú ọjọ́ iwájú. Ó gbọ́dọ̀ wò ó sí ẹni yìí ìgbà tó ṣe é fóònù ẹ.
Change your phone.
Wàá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Start from there.
Kí ni reaction?
What was the reaction?
Kí ni reaction?
What was his reaction?
Ordinary phone ló ti rà dá.
You just bought ordinary phone.
Kí ni reaction?
What is their reaction?
Ṣé kò mọ̀ sọ pé ọkùnrin kan ló rà fún ẹ?
Hope he's not saying it is another man that gets it for you.
Ó kàn ra kára kan tàbí kàmpálà kan.
You bought an Ankara or Kampala.
Ó wá wọ̀.
You now wear it.
Kí ni reaction?
What is his reaction?
Ṣé kò mọ̀ sọ pé, ṣé kò mọ̀ question pé ọkùnrin wo ló rà fún ẹ?
Hope he's not questioning you that what which man
Ojú tá a bá yàn dálẹ́ kì í ti àárọ̀ ṣe pé ó ra kàmpálà.
You bought Kampala.
Ọlọ́run pẹ́ nìkan lẹ́kọ̀ọ́.
Just small one.
And this is small one. Nothing is small, but we try. Now, ṣùgbọ́n nísìnyí, ààrẹ tí kò bá ṣọ, ààrẹ tí kò bá ṣọ.
But now, person is being jealous, getting angry.
Ọkùnrin tó bá ti complain pé ìyàwó ti ra aṣọ jù, ó wà insecure. Kí lóbìnrin máa rà dáṣọ lọ?
Any man that is complaining that the wife is buying much of clothes is feeling insecure. This man cannot do without buying clothes.
Kí ló fẹ́ rà dáṣọ?
Women can't do without buying clothes.
Kí ló fẹ́ rà bàtà lọ? Ṣé obìnrin máa ra tẹlifíṣàn sí ni?
Shoes. Will a man buy a TV at home?
Àbára téèpù sí ni?
But
Àbóbìnrin máa kówó ẹlẹ́ kẹ́ máa fi jẹ́ nínú ilé. Ìsọ̀kóbìnrin kì í yẹ kóbìnrin lè assist bọ̀ kì í ṣe pé ní wàá máa kì í ṣe pé ní wàá máa gbé owó ọbẹ̀ lẹ̀, owó adálẹ̀. Ló bá gómìnà kan bá ń ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó sọ sí ọkùnrin yẹn, tí ó sọ sí ọkùnrin yẹn, ọkùnrin yẹn ga ṣọ́ọ̀ṣì ló wà mọ́ sùn. Tó bá dẹ̀ máa tẹ̀ báyìí, kò ní bí ẹ̀ báyìí sí máa bọ́ inú agolo ọ̀dà ló máa tẹ̀ báyìí. Jẹ́ sórí kékeré. Torí pé kì í ṣe duty ẹ̀.
because it is not a duty.
So wàá ti máa wò ó nígbà tó ṣe ní aṣọ, tó ṣe ní bàtà.
You have been looking at it. When you change your clothes and shoes, what is his reaction?
Kí ni reaction? Kí ni reaction? Nígbà tó kàn yẹ ní owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀.
When you just see the big amount of money with him.
Mo rí ìyàwó tó wà kí sọkọ ẹ̀ pé yahoo lọkọ ń ṣe.
I've seen a wife that accused the husband that he's doing Yahoo.
Ó dẹ̀ ń sọ káàkiri.
Saying it about.
Ó ní yahoo lọkọ ń ṣe.
Say the husband is into fraud.
Ó dẹ̀ ń sọ pé wo ẹ̀sìn ẹ̀ ti dé tán.
So
Wọ́n bọ̀ wá mú ẹ mi ò ní bẹ́ẹ̀ náwó, ẹ̀sìn ẹ̀ ti dé tán. Yahoo ìyàwó ẹ̀ nìyí.
you will soon be ashamed, the wife.
Tí ẹ bá wá tẹ̀ wá sórí tó jù báyẹn lọ, kì í ṣe pé yóò sọ pé yàwó bóyá kí náà pàdé òkè, bóyá gbogbo aráàlú rẹ̀ ló kù.
Even if the husband is greater than that, he will not say it's a fraud again.
Wo ẹ fi sí ọwọ́ àlàáfíà.
Put it on your left hand.
Ẹni tó bá ti fẹ́ ẹni tó wà envious kò lè ga, ló máa ga wálẹ̀.
If you marry and you are envious, the person will bring what the other person down.
Yóò máa ṣépè fún ní èpè.
They will just be cursing the person.
Ìdí nìyẹn tẹ́ bá ti rí obìnrin tó ṣépè fọkùnrin.
If you see a wife that is cursing the husband,
Yeah, I'm telling you, kí ni èpè?
what is called?
Èpè túmọ̀ sí pé kó wálẹ̀.
Curse means just for you to bring down, to destroy.
Èpè túmọ̀ sí pé ká yẹ bàjẹ́. Ìtumọ̀ èpè nìyẹn. So tẹ́ bá ti rí obìnrin tó ń ṣépè fún ọkùnrin, ó jealous, ó envious, ó wà envious.
And if you see a wife that is cursing the husband, she is jealous. She is being envious.
Tẹ́ bá ti rí ọkùnrin náà tó ń ṣépè fún obìnrin,
And if you see the husband that is cursing the wife,
ó wà insecure.
they are being insecure.
Torí èpè ni pé ó fẹ́ káyé rẹ̀ bàjẹ́.
Because God means they want the life to be destroyed.
So kì í ṣe gbogbo ènìyàn ló lè gbà kí ìyàwó ìṣòro
That is why it is not everybody that can manage the success of the wife.
Ọ̀kan lára problem tí gbéyàwó nínú yẹn.
That is the one of the problems of marriages are having.
I'm telling you the truth. Pàápàá in the civilized world.
Especially in this world.